Oyedokun M.O. is my name. I'm a teacher at the Community High School, Ahoro Esele.
Aida Ozi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government.
I am Mrs. Alamu, FR. I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday, around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday.
Ẹ̀rù ti ń bà mí tipẹ́ ní tó dẹ̀ jẹ́ kí n jáde láti wá ṣe tí mò ń ṣe yìí. Mo sunkún lọ́sàn-án yìí, inú mi bàjẹ́. Ǹjẹ́ ìmọ̀ àwọn èèyàn tí wọ́n jí kó sá? Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4 tí wọ́n lè help ara wọn, ọmọ ọdún 4 tí ò lè struggle, ọmọ ọdún 4 tó jẹ́ pé ó yẹ kó sì wà nínú ilé kan máa daṣọ bò mọ́ra nínú òjò, wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n nà wọ́n, wọ́n dà wọ́n nù, wọ́n na àwọn tíṣà wọn níṣẹ́jú wọn. Ah, subhanallah. Tí mo ṣe wà emotional tó nípa ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run kó mú gọ̀ sórí social media gan, pàápàá jùlọ àwọn tó bá tán sí torí òṣèlú àbáwọn míì tọ́lọ́run kàn dá wọn bẹ́ẹ̀, tó kàn dá wọn bẹ́ẹ̀ tọ́rọ̀ òye, bóyá torí ẹ̀sìn wọn tán fẹ́ promote or whatsoever, lọ́n kó wọn sórí social media gan tán gọ̀ gan. So I will not address them, torí pé téèyàn bá ń lọ ibìkan tó bá ń lẹ́kọ̀ọ́ máa já tó ń gbó ẹnìyàn rí débi tó ń lọ, because tó bá yẹ pé bó ṣe rí lára mi ni, màá ti máa yọ glasses ojú mi, màá ti máa fi handkerchief nu ojú, tẹ̀tí máa rí pé omi ń dà lójú bọ̀bọ̀ yìí. Aburú ńlá ni, aburú ńlá tí ò sí tá a lè fi quantify ẹ̀ nílẹ̀ Yorùbá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. I don't I want to start from federal government. Please sir, please sir, please sir, ẹ̀yin tí ọ̀rọ̀ ètò ààbò kàn àti ẹ̀yin bóyá Federal Ministry of Tourism, bóyá Federal Ministry of Tourism ni ní Old Ọ̀yọ́ National Park, Old Ọ̀yọ́ National Park, igbó ńlá tó yí Òkè Ògùn ká, gbogbo àtòkè Ògùn àtògbómọ̀ṣọ́, tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ wípé wàhálà ti dé. Tí wọ́n bá wọ inú igbó láti Niger State, wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá wọ inú igbó láti agbègbè Òkè Ògùn, wọ́n lè jáde sí Benin Republic. Wọ́n ta kí ni a wá ń sọ? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí tá fẹ́ ṣe nípa igbó yìí. Igbó federal government ni. Federal government ò dẹ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀. In fact, àwọn kan wà inú igbó yẹn gan, wọn ìdáko bẹ́ẹ̀, àbọ̀ tí dáko bẹ́ẹ̀ sìn.
Federal government ò gbà wọ́n láàyè láti dáko.
Imagine, federal government ò gbà wọ́n láàyè láti dáko nínú igbó yìí. Igbó yìí pọ̀ gan-an débi pé nígbà tí mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lóríire, mo kàn mí kanlẹ̀, torí pé mo mọ nǹkan tó likely kó ṣẹlẹ̀. Bọ́n ṣe wọnú igbó yẹn lọ, ọ̀nà wọn á ti jìn, ọ̀nà wọn á ti jìn. Wọ́n dẹ̀ lè lọ, wọ́n á tọ inú igbó yẹn tí wọ́n fi dé Niger State, wọ́n lè má já sí gbangba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ ti ń gbọ́? Tí wọ́n á fi dé Niger State, wọ́n lè má já sí gbangba. Tán bá ti korí bọnú igbó yẹn, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ, tán tọ́ lọ. Igbó yẹn, òun ni ó fara, òun ló ó ní ó join ní Ọ̀yọ́ State àti Kwara State papọ̀. So ìgbà tí mo gbọ́ the other time pé wọ́n wá sóríire o ní níbi park wọn, wọ́n attack àwọn guard, àwọn forest guard, mo ń sọ́gbà yẹn pé wàhálà ti dé. And go, ẹ lọ padà wo Àgídìgbò. I was on here on Sokanwa, I mentioned it. I keep shouting, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, igbó kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn. Láti ìgbà títí Kwara State ti bẹ̀rẹ̀ ni mo ti sọ wípé igbó kan Kwara State tí wọ́n dé yìí, Ọ̀yọ́ State á láti gbéra báyìí, á láti ṣiṣẹ́ báyìí. Tí mo bá ti sọ, Fẹ́mi Babalọ́lá náà sọ wípé Ọ̀ṣun State náà wọ́n láti ṣiṣẹ́, pé wọ́n kanra wọn. And I'm not saying Ọ̀yọ́ State government is not doing anything. I will not come here to condemn anybody.
But mo fẹ́ pè yín, ìjọba àpapọ̀, èyí tó kọ́kọ́ kan ẹ̀yin nìyẹn. Òfin tẹ́ ẹ bá máa bá wa ṣe tí igbó yìí, tí igbó yẹn bá fi kúrò ní igbó tí a fi dẹ̀bìtì sáwọn èèyàn, nǹkan kan sọ ni ta ní ọ̀rọ̀ rí wọnú igbó yẹn. Àwọn tí wọ́n attack wa, ẹ mọ́jọ́ tó ti wà nínú igbó yẹn kan tó bọ́ sí ìgboro ni. Wọ́n ti ṣe iṣẹ́ wọn, wọ́n lè lo odidi ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀, kódà wọ́n lè lo oṣù kan bẹ́ẹ̀. School tẹ́ ti fẹ́ lọ jọ́ ọmọ kó wọ́n ti mọ bẹ̀, àwọn teachers tó wà bẹ́ẹ̀ wọ́n ti mọ bẹ̀, ọ̀nà tí wọ́n gbà wọ́n ti mọ bẹ̀, àwọn ọdẹ tó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn wọ́n ti sọ wọn, àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ wọ́n ti sọ wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá fi kó sínú igbó yẹn, in fact, ọ̀nà tí wọ́n tọ̀ nínú igbó yẹn wọ́n ti mọ̀. Àwa tá à ń lé wọn àmọ́ wọ́n mọ ibi tí wọ́n lè ambush sí láti ṣe security agent léṣe. So ìjọba àpapọ̀, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Igbó yẹn, security threat ní fún wa ní Ọ̀yọ́ State, security threat ní fún wa nílẹ̀ Yorùbá, security threat ní fún wa. You need to do something about it. Please, please do something about it. Tí èèyàn bá jẹ orí ahun, yóò sunkún. Ṣé rí nílẹ̀ Yorùbá ń bì, àwa kì í ṣe ìsọ̀rọ̀ àlà. Tí èèyàn bá jábọ́ lẹ́yìn mọ́tò, tí màálù jábọ́ lẹ́yìn mọ́tò, àwa ò ní sáré gbé màálù, èèyàn la kọ́kọ́ máa gbé. Àwa mọ value èèyàn. Ẹ̀jẹ̀ èèyàn jọ wá lójú, ó jẹ wá lógún, ó nítumọ̀ sí wa. Àwọn èèyàn wa ò kì í kú dànù ká sọ pé nǹkan kan sọ̀rọ̀ àlà ni, ẹ sáré sí ẹ̀bùn mọ́lẹ̀. No, á gbé délé wọn, àwọn ẹbí wọn mọ̀ pé ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀, àwọn ará àdúgbò lọ kí wọn. A tún máa ń ró òkú nílẹ̀ Yorùbá tó bá kú tí ò tẹ́ wa lọ́rùn. A tún máa ń ró òkú. A nígbàgbọ́ pé tá a bá ró òkú, ó lè lọ padà pa ẹni tó pa á. Tá a bá fọ̀bẹ lé lọ́wọ́, ọ̀bẹ yẹn ni ó fi gún ẹni tó pa á pa. We do that a lot in Yorùbá land. This is where we value human being. We value human being, we value relationship, we value humanity. This is Yorùbá land. Ìgbà tí a ti ń rírù nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ níbi tó ti ń ṣẹlẹ̀ yẹn, mùsùlùmí ń bẹ́nu wa, bí Kìrìsìtẹ́nì ń bẹ́nu wa, àwọn aláwo oníṣẹ̀ṣe ń bẹ nínú wa. We don't kill ourselves. Ọjọ́ iléyá la máa ń dú ẹran. Ọjọ́ kérésì náà, a lè dú ẹran, a lè dú adìẹ. Ọjọ́ Easter, a lè dú ẹran, a lè dú adìẹ. Tá a bá fẹ́ ṣe ìnáwó ńlá, a máa dú màálù. We don't slaughter human being. We don't do that in Yorùbá land. We don't do that. It's an abomination. Ẹ̀jẹ̀ tó bọ́ sílẹ̀ yẹn, tó bọ́ sílẹ̀ lẹ́yìn níbi tó bá ti dú ènìyàn yẹn, aburú ni nílẹ̀ Yorùbá. It's a taboo nílẹ̀ Yorùbá. It's a taboo. Téèyàn bá pokùnso nílẹ̀ Yorùbá, ẹni tó bá kọ́kọ́ rí, wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Tó bá kọ́kọ́ rí pé òun rẹ́nìkan tó so, wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ó ní bá a ṣe máa ń ṣe é. Àwa kì í ṣẹranko, èèyàn ni wá. We don't kill our fellow human being like an animal. We are human being. Please, federal government, we are begging you, do something about that Old Oyo National Park. Security threat ní fún wa. That is that for federal government. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ìdóṣèlú, kẹ́ ẹ tó sọ dòṣèlú, ǹjẹ́ ẹ mọ àwọn èèyàn tí wọ́n jí kó sá? Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4 tí wọ́n lè help ara wọn, ọmọ ọdún 4 tí ò lè struggle, ọmọ ọdún 4 tó jẹ́ pé ó yẹ kó sì wà nínú ilé kan máa daṣọ bò mọ́ra nínú òjò, wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n nà wọ́n, wọ́n dà wọ́n nù, wọ́n na àwọn tíṣà wọn níṣẹ́jú wọn. Ah, subhanallah. Tó bá wù ẹ́, o lè pè mí ní gómìnà ẹlẹ́kún. Á wà bẹ́ẹ̀ lọ́n kọ́fọ̀ sẹ́ẹ̀ nínú ilé yín, káwò bóyá wà máa rẹ́rìn ni. Ó yá, pè mí ní gómìnà ẹlẹ́kún bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, á wà máa bẹ lọ́n kọ́fọ̀ sẹ́ẹ̀ nínú ilé yín, bóyá wà máa rẹ́rìn ni. Ó mà ṣe o. Mr. Alamu Fọláwẹ̀, Mrs. Alamu Fọláwẹ̀, ó ní obìnrin tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀ yẹn tó jẹ́ principal tí wọ́n ní kó sọ̀rọ̀, táwọn ẹni bíi tán gbé microphone, tán gbé àwọn ẹni bíi tí wọ́n gbé, what do I call it, tí wọ́n gbé phone tí wọ́n gbé sí lójú, tán ní kó máa sọ̀rọ̀. Principal ni. Mr. Ojo Jonathan, vice principal. Mr. Olatunde Zacchaeus, teacher ni. Mr. John Ọlálẹ́yẹ, teacher ni. Àwọn tí wọ́n jí kó nìyẹn o. Mr. Michael Oyedokun, teacher ni. Mr. Michael Oyedokun yìí, òun ni wọ́n pa. Báwo náà ṣe pa? Wọ́n na bàbá yẹn, wọ́n nà á, ó sunkún, ojú ẹ̀ pọ́n, ó ti weak. The next thing tó máa ṣe, Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, wọ́n dẹ̀ dù lọ́rùn. Fídíò tí mo wò yẹn, ọmọ bàbá yẹn á wò ó, ìyàwó rẹ̀ á wò ó, àwọn ẹbí rẹ̀ á wò ó. As at this time, lọ́yọ̀ State, all social media engagement on politics should stop now. Tá a bá mọ̀ tá à ń ṣe. All parties, all aspirants, all candidates to contest lọ́yọ̀ State, we should stop all this engagement and focus on this particular matter. It could be anybody. It could be anybody. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. You don't get it. Wọ́n na bàbá yẹn, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà, wọ́n dẹ̀ dù lọ́rùn, wọ́n dẹ̀ gé orí ẹ̀ sọ́tọ̀. Ó dẹ̀ fọmọ sílé, ó dẹ̀ fìyàwó sílé, ó dẹ̀ ní family tí wọ́n ń wò pé bàbá wa lélẹ̀. I'll be the most stupid person on earth if I fail to come out as real Oriyomi Hamzat on this matter. If I had any political ingredients to this, God sees my heart. My heart is bleeding. My heart is bleeding. See, I am who I am. I don't want anybody to like me. I don't want anybody to love me. I will not pretend. This has never happened in the history of Yoruba land. Ó lè jẹ́ ogun, ó lè jẹ́ nǹkan míì, ó lè jẹ́ nǹkan míì. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, ogun ti dé. Federal Government of Nigeria, nígbà tí Haúsá Fúlàní tí wọ́n ń darí wa, ogun ìwọlẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin olóṣèlú tẹ́ bá wà nínú APC, ó yá ẹ pé bàbá, ogun ti dé. This is real war. Wọ́n lè pa bàbá yẹn bó ṣe pa yẹn, ká mọ̀ pé wọ́n pa o, àmọ́ ibi tó ṣe o. See the highest level of humiliation. An elderly man was beaten, tó sunkún. Wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ dùn lọ́rùn, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ post ẹ̀. Somebody said, "Alhaji Oriyomi, they have killed my uncle." She was, mi ò tẹ́lẹ̀ sọ level tó wà bó ṣe sunkún time yẹn. "They have killed my uncle. That man they beheaded is my uncle." Wọ́n á dẹ̀ máa wo, wọ́n á máa wo lọ. Wọ́n á bi wọ́n léèrè, nígbà ìjọba ta ni? Sígbà ìjọba Buhari ni? Sígbà ìjọba Jonathan ni? Sígbà ìjọba Yar'Adua ni? Wọ́n á ní nígbà ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n á nígbà ìjọba ta ni? Wọ́n á nígbà ìjọba ẹni tí ìlú fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ìbò olóṣèlú ò gbé wọlé, tí ìbò aráàlú gbé wọlé. Wọ́n á nígbà ìjọba ẹni táráàlú dá sọ̀rọ̀, tí ìlú ò ní pè kó dẹ̀ má dáhùn. Wọ́n á nígbà ìjọba rẹ̀ nírú ilé ìṣẹ̀lẹ̀. Ẹ jọ̀ọ́, ìtàn burúkú ni. We need to do something. I'm not condemning your government. You are doing well. Àti tòkè àti tìsàlẹ̀, you are doing well. But sáwà sọ pé Oríyọmí ló wà níjọba nígbà tí èso ló wà ń bẹ, bẹ́ẹ̀ yìí lẹ wà ń bẹ. Tó bá ṣe ń tọ́da náà ni àtẹ́wọ́ lápá fún yín. I know you have this document with you, but permit me to read it for you. Permit me to read it for you, please. Now listen. Àwọn teacher ni mo kà fún yẹn. Àwọn student nǹkan. Ẹ má bá mi ká lọ. Mr. John Ọlálẹ́yẹ, teacher náà ni. Mr. Michael Oyedokun ni wọ́n pa. Mrs. Ọládèjì, teacher ni. Mary Àkànbí, teacher ni. Ẹ wá máa gbọ́, wọ́n ní Baptist Primary School community, àwọn abducted students ni mo fẹ́ máa kà yìí. Ibi ni omijé òtún ti gbọ̀n yìí. Tajudeen Rasheedat Tajudeen, ọmọ ọdún 11. Ahmed Rahman, ọmọ ọdún 8. Abdulsalam Toilo, ọmọ ọdún 4. Barakat Abioye ló dàgbà jù nínú gbogbo wọn, ọmọ ọdún 16. Fatima Jimoh, ọmọ ọdún 15. Hasan Azeez, ọmọ ọdún 14. Joshua Adeleke, ọmọ ọdún 13. Samuel Oyedele, ọmọ ọdún 7. Emmanuel Oyedele, ọmọ ọdún 4, ẹ̀gbọ́n àtàbúrò. Ìdòwú Taiwo, ọmọ ọdún 4.
Christiana Àkànbí, ọmọ ọdún 2. Ó dàbí pé ọmọ yẹn ni tíṣà kan pọ̀n sẹ́yìn nígbà tó ń sọ̀rọ̀. Ó pọn ọmọ nígbà tí ó ń sọ̀rọ̀ under duress. Christiana Àkànbí, ọmọ ọdún 2. Jùwọ́n Sunday, ọmọ ọdún 7. Síkírù Salami, ọmọ ọdún 3. Sọ́líù Salami, ọmọ ọdún 4, ẹ̀gbọ́n àtàbúrò ni. Òjó Joseph, ọmọ ọdún 8. Lydia Adéwọlé, ọmọ ọdún 8. Testimony Jacob, ọmọ ọdún 5. Kẹ́hìndé Kausara, ọmọ ọdún 7. Ṣẹwà Ṣèyí, ọmọ ọdún 7. Wàlíyá Bello another, ọmọ ọdún 4. Lydia Ọlọ́runlolúwa, ọmọ ọdún 7. Dámiláre Ọ̀dẹ́rìndé, ọmọ ọdún 8. Deborah Adébọ̀wálé, ọmọ ọdún 5. Aisha Ògúntówò, ọmọ ọdún 10. Lẹ́gẹ́ Taiwo, ọmọ ọdún 12. Balkis Àyánwálé, ọmọ ọdún 8. Asa David, ọmọ ọdún 10. Suhaibu Aliyu, ọmọ ọdún 10. Ahmed Aliyu, ọmọ ọdún 7. Muiz Aliyu, ọmọ ọdún 6. Ẹ̀gbọ́n àtàbúrò mẹ́ta làwọn eléyìí. Jọmílójú Ògúnlọlá, ọmọ ọdún 6. Agúnẹ̀ Noah, ọmọ ọdún 8. Elizabeth Abadi, ọmọ ọdún 5. Tosin Abadi, ọmọ ọdún 9. Pius Stephen, ọmọ ọdún 5. Anna Ojo, ọmọ ọdún 14. Habidat Àyánwálé, ọmọ ọdún 7. Àti Mary Gabriel, ọmọ ọdún 6. Ọmọ ọdún 2 nínú igbó, ọmọ ọdún 3 nínú igbó, ọmọ ọdún 7 nínú igbó. Ẹ jẹ́ ká wò lọ́nà méjì. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ yẹn ó padà. Èyí tó bá pàdánù wọn, tó bá rí bọ́n ṣe ń dúnyàn lọ́rùn lójú ẹ̀, tó rí bọ́n ṣe ń ná àgbàlagbà, tó rí bọ́n ṣe ń fàbọn yọ, ṣé bó ṣe lọ ló ṣe máa padà? Ṣé bó ṣe lọ ló ṣe máa padà? Ṣé ròrí ẹ̀ ò ní yí padà? Ọ̀ràn wo ni wọ́n dá wípé wọ́n jí láàárọ̀, wọ́n lọ school? Kí ló yẹ kán ṣe tán ṣe torí pé wọ́n lọ kàwé? Ìgbà wo nílẹ̀ Yorùbá dìbò kọ́ ilẹ̀ Boko Haram? Ìgbà wo ni ìwé kíkà dẹ̀sẹ̀ nílẹ̀ Yorùbá? Ká jáde ńlé, ká lọ máa kọ́ ọmọ níwèé, ìgbà wo ló dẹ̀sẹ̀ nílẹ̀ Yorùbá? Ká lọ sí school, ìgbà wo ló dẹ̀sẹ̀ nílẹ̀ Yorùbá? Mathematics teacher ní máà tí wọ́n ní wọ́n pa yẹn. Mathematics teacher ni. Gbogbo ẹ̀ ti waste síbẹ̀ yẹn. Ẹni tó jẹ́ pé díẹ̀ ló kù tí ó retire, tá a bá wéèjì máa yẹn. Àtọmọ kékeré, ọmọ ọdún 4, ọmọ ọdún 3, ọmọ ọdún 2. Ah! Àwọn ọmọ yìí gan nínú igbó tí wọ́n gbé wọn lọ yẹn, báwo làwọn ọmọ yẹn ṣe máa rìn? Ṣé kìí ṣe pé wọ́n ó di àwọn ọmọ ìlérí ara wọn lórí ọ̀kadà burúkú wọn yẹn tí wọ́n fi máa kó wọn lọ́nu igbó ṣá? Ṣé wọ́n ní máa wó àwọn ọmọ ilẹ̀? Ṣé wọ́n ní máa fà wọ́n tẹ̀tẹ̀? Ṣé wọ́n ní sọ àwọn ọmọ ìbáṣabàṣa? Ó mà ṣe o. Fine. My job as a professional broadcaster, you'll be thinking I'm not supposed to expose all this. But I want to ask you, why do I supposed to cover it? Ah. So you do this normal thing now. Èèyàn 10 kú, ká sọ pé èèyàn kan ni. Èèyàn 20 kú, ká sọ pé èèyàn méjì ni. Ká má bàa create tension, àbí? I want to ask you, kí ni tension máa cause tá a bá create ẹ̀? Kó má bàa di wàhálà bí? Èyí tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ń ṣe wàhálà? We have to create the tension. We have to let you know I'm not inciting public against you. I'm inciting public against bandits. I'm inciting public against kidnappers. I'm inciting public against Fulani herdsmen. I'm inciting public against anybody that can come to a community and pack away the human being like human being like them and start humiliating them. I'm inciting public against them because I don't think you are ready for us. I could remember last month I was at Shaki when one of our brother was shot. Èèyàn méjì náà yìnbọn mọ́, ẹnìkan kú, ẹnìkejì lálọ́ wò lọ́sítà Ṣakí. I could remember vividly wípé lọ́jọ́ yẹn, ìkan nínú àwọn tó interview mi sọ wípé àwọn local hunter tó wà lọ́dọ̀ àwọn, wọn tọ́jú wọn, wọ́n nídìí kan tọ́jú wọn. Ìtàn dẹ̀ ń béèrè fún ni health insurance. Can you imagine? Local hunter tó máa bá wa prevent irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, they were asking for health insurance, kíjọba take care wọn, kíjọba recognize wọn, kíjọba dẹ̀ fún wọn ní responsibilities. Gbogbo onígbó tá à ń sọ ìyá wọn náà mọ̀ bẹ́ẹ̀. There is likelihood kan ti mọ ibi táwọn yẹn wà before now, kán dẹ̀ ti lé wọn dànù. Àwọn This same hunter, nígbà tó ṣẹlẹ̀, wọ́n tẹ̀lé àwọn ẹni yìí, wọ́n lé wọn, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn kò lè ṣe nǹkan kan. Wọ́n láti sá padà. If not, àwọn náà kú ni, kò sí tán fẹ́ ṣe. Àwọn tó ń jí wa gbé, wọ́n ní àǹfààní sí ìbọn ńláńlá. Àwọn tí ó bá wa lé wọn dànù tán fi ní rí wa gbé, òfin ní kán má gbébọn ńláńlá. Àwọn tó dẹ̀ ń jí wa gbé, tẹ́ ẹ bá mú wọn, ẹ dà sọ fún wọn, ẹ ní pé wọ́n ti gbà foríjìn, ẹ pè wọ́n sẹ́nu iṣẹ́ ológun àbí iṣẹ́ kan, àbí kẹ́ ẹ gbó fún wọn, kẹ́ ẹ tọ́jú wọn. Àwọn tó ń jí wa gbé, níbo làwọn ti ń rí ìbọn ńláńlá tí wọ́n yìn, tó jẹ́ pé àwọn tó dẹ̀ jẹ́ kán protect aráàlú, àwọn ọ̀làṣẹ àti ìbọn ńláńlá? Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé yìí kò sí lọ́wọ́ ọlọ́pàá. Èèyàn lọ́lọ́pàá náà, aṣọ nìkan ló differentiate wọn pẹ̀lú wa àti training tán gbà. So training tán gbà yẹn, wọn fún wọn training kí ìbọn ńlá máa bọ̀, iná ńlá kó jáde lẹ́nu ìbọn ńlá. Kò sí training tán fún wọn tó ní kán fọwọ́ dá padà rárá. Training báwọn náà ṣe kojú àwọn ará bí pẹ̀lú irinṣẹ́ gidi òun ni wọ́n gbà. Àwọn ọlọ́pàá wa gan ò ní irinṣẹ́ gidi lọ́wọ́, ká tó wá sọ àwọn local hunter. Àmọ̀tẹ́kùn wa, ìbọn pòpò ni wọ́n gbélé wọn lọ́wọ́. Dane gun ní kò lè pa nǹkan kan jẹyẹ lọ. Ẹyẹ tó bá tún ti fòkè púpọ̀ jù, ìbọn àmọ̀tẹ́kùn ò lè pa. Àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n gbà so tún lóògùn, wọ́n tún lóògùn, wọ́n lówó, wọ́n lóògùn. The same salary ní gbogbo àmọ̀tẹ́kùn gbà. I mean, level one, level two nǹkan, the same salary ní, flat salary ní, àtọ̀gá àtọmọṣẹ́ kankan. Èló làmọ̀tẹ́kùn gbà tí wọ́n fi lè endanger life ara wọn, tí wọ́n fi lè sọ pé, ah, pẹ̀lú owó tá à ń gbà yìí, ó yẹ ká ṣiṣẹ́ ìfẹ́ ẹ̀kú fẹ́ kú? And let me tell you, àmọ̀tẹ́kùn ò lè ṣe nǹkan kan lókè Ògùn. If you want àmọ̀tẹ́kùn lókè Ògùn láti ṣe nǹkan kan, ẹ gbà wọn òkè Ògùn sámọ̀tẹ́kùn yẹn. Àmọ̀tẹ́kùn cannot do anything in Òkè Ògùn. Local hunter does it better. Engage local hunter, give them what they want, empower them. Ẹ jọ̀ọ́, I keep saying this. Security is local. Security is local. Why is it that the only thing that you realize is local is politics? It's not only politics. Security is local. I am telling you, 100%. We might not go to Cambridge University, but we understand our society. We understand our community. You cannot handle Ibadan security the way you handle Okeogun community security. You cannot handle Okeogun community security the way you handle Ogbomoso community security. Security is local. Do something, please. Let's not politicize this matter. It is not a matter of politics. Security is the responsibility of every citizen, not government alone. Let me tell you. Tá a bá ṣe tó yẹ ká ṣe. Okay? Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ àfi rere. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Gbogbo ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ jọ̀ọ́. A kí yín. Bó ṣe ṣẹlẹ̀ níjọba ṣe take action. Dá ìpọ́jọ́ kejì gan ni wọ́n yan committee response kan látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, whatever you can do, kíyàn tó dókè Ògùn tó bá gbéra láti Mọ́níyà, á kan àwọn àyè kan tó jẹ́ checkpoint àwọn local hunter látòkè Ògùn. Àwọn ọmọ Òkè Ògùn ni wọ́n sponsor ẹ̀. Àwọn ọmọ Òkè Ògùn ni wọ́n. Bí a bá kọjá lọ́dọ̀ wọn gan, tí wọ́n bá dáyàn dó, tí wọ́n bá ní 1,000 yóò fún wọn, bó bá ní 2,000 yóò fún wọn. Wọn kò jọba ò tọ́jú wọn. Ìdí ẹsẹ̀ bí ìjọba ò ríran rí wọn. Wọn ò mọ̀ pé wọ́n ní wọ́n wúlò, wọn ò mọ̀ pé wọ́n lè function. At this period of time, please do something about them. Ẹ co-opt wọn, ẹ fún wọn lówó, wọ́n mọ bí wọ́n ó ṣe protect the community yẹn. Hey, ìyẹn bẹ́ẹ̀ yẹn o, protection là ń sọ. Ẹ wá jọ, tí bàálù tiwa ò bá tí ì dé, bẹ́ẹ̀ bá lọ bá wa yá bàálù, ẹ kọ lẹ́tà síjọba àpapọ̀. Bẹ́ẹ̀ bá lọ state míì tí wọ́n bá ní, ẹ jẹ́ kán tètè wọnú igbó yẹn, kán fò lókè, kán wò, kán rí àwọn ọmọ yẹn. Eléyìí ò gbọdọ̀ dàbí Chibok girls o. Eléyìí ò gbọdọ̀ dàbí Chibok girls o. This is Yorùbá land. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jí ó dàbí Chibok girls. Ẹ ń gbìyànjú, ẹ ń try, ṣùgbọ́n ìmọ̀ràn náà ni kíjọba àpapọ̀ má dá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kán má sọ pé wàhálà wa ni. Ní tó mú ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbéra láti wá síbẹ̀ yẹn, ó túmọ̀ sí kó ká wọn lára. Ọmọlúàbí ni, ṣùgbọ́n ó ní irinṣẹ́ ọlọ́pàá ńlá yà sọ kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ tún kọ special letter, ẹ bá wa kọ sí iléeṣẹ́ ìjọba àpapọ̀, kán má da yín dá. Eléyìí sọ̀rọ̀ ojú tí nǹkan kan ṣẹlẹ̀ kíní kan ìjọba rẹ̀. No, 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 don't do that.
Lè sọ̀rọ̀ pé APC ọbọ̀ta o, PDP ọbọ̀ta o, Accord ọbọ̀ta o. No, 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 no. Life, ayé àwọn èèyàn. Tí ẹ bá tiẹ̀ rò péré ni tẹ́lẹ̀, tí gbogbo yín lè rí fídíò bí tẹ́ ti dú bàbá yẹn lọ́rùn, gbogbo yín lè rí náà. Tẹ́ bá rò péré ni, gbogbo yín lè rí fídíò yẹn náà. Àwọn ará bí, they are taking our peace. Ah, look, see that God nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n dẹ̀ tún send fídíò síta pé kí ni a fẹ́ ṣe, kí ni ìjọba fẹ́ ṣe. Look, whatever it takes, a láti rescue àwọn ẹni yẹn. Ẹ tètè rescue wọn, ẹ tètè rescue wọn. Gbogbo tẹ́ ẹ bá ṣe, gbogbo tó bá ná yín láti kọ́kọ́ rescue àwọn ẹni yẹn ná, káwa mọ bá ṣe gbógun ti àwọn ará bí, kí eégún rẹ̀, eégún wọn kó má ṣe mọ́, kó má ṣe mọ́. Mo sọ yìí, mo dúró ná. Òpònú èèyàn afọ́fúngbẹ̀mú àpọ̀dà ẹni yóò rí eléyìí gẹ́gẹ́ bí ìbọn òṣèlú. Gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká lò rárá for anything, for anything. Gbogbo àwa olóṣèlú tá a fọ́n sórí social media, mo rọ̀ yín, ẹ bá mẹ́lò gbogbo ohun tó jẹ mọ́ṣèlú yẹn díẹ̀. Ẹ bá wa laago eléyìí kí tìjọba máa já for now. Ah, wọ́n ṣe primary ni, ẹ wọ́n mẹ́nìkan ni, wọ́n mẹ́nìkan ni, àwọn eléyìí ò ṣe primary ni, àwọn eléyìí ń bínú ni. Ẹ jẹ́ kó gbogbo wa kọ́ ká máa bínú sí nǹkan ẹyọ kan. Nǹkan tí ká kọ́kọ́ máa bínú sí nìsín ni pé bí wọ́n ṣe wọlé tán gbà wọ́n nílẹ̀ ni, bí wọ́n ṣe wá challenge wa in this part of the country. Nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tán wá ṣe fún wa, ẹnu kan ṣoṣo kí gbogbo wa fi sọ̀rọ̀. Tá a bá mú wọn tán, tá a gbà wọn mọ́ wa tán, tíjọba bá ń prepare bí wọ́n ṣe ṣètò ètò ààbò, tí wọ́n tún ṣètò ààbò sàn ṣiṣẹ́ wọn lọ, ẹ̀ lè padà sídìí òṣèlú. Advice ni mi ò pàṣẹ o. Ṣe rí ọ̀rọ̀ òṣèlú yìí gan-an, ó máa ń káyàn lápákò kan o. Ó ń jẹ́ kí èèyàn gan jẹ́ ní tó jẹ́ nígbà míì. Mo dẹ̀ fura pé ló fà á tó fi jẹ́ pé tọ́pọ̀lọpọ̀ bá dé ìjọba tán, yóò di ìdàkudà, wọn ò di nǹkan míì. Wọn àmọ́ pé àbó ṣe sọ fún wa kọ́ yẹn, ọ̀tọ̀ ni tó sọ kó tó déjọba, ọ̀tọ̀ ni. Àwọn aráàlú gan máa ń encourage pretenders. A máa ń fẹ́ àwọn tí ó jẹ́ pé dúdú ni wọ́n, wọ́n mọ̀ pé ra wọn funfun kan tó déjọba. A máa ń fààyè gbà wọ́n láti tàn wá. A máa ń ṣílẹ̀kùn ẹ̀tàn sílẹ̀ nítorí pé ẹ̀tàn máa ń wù wá. Oríyọmí Hamzat lórúkọ tèmi o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ní tí mo dẹ̀ ń jẹ́ náà ni màá jẹ́. Ní tí mò ń ṣe táyé mọ̀ mímọ̀ náà ni wọ́n máa ṣe. Ọlọ́run, mo tún ń ṣe ládéhùn, mo dẹ̀ ń bí Ọlọ́run, wọ́n sọ mí di olóṣèlú o. Fún pé èèyàn gbàpótí ìbò, ó wọlé, ó ń ṣèjọba, kò sọ di olóṣèlú. Irú àwọn olóṣèlú ti Nàìjíríà tá a wà yìí, èmi fẹ́ jẹ́ ní tí mò ń jẹ́. Mo fẹ́ expand tí mo ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé mo gbégbá pé a dìbò. Òun ni kì í ṣe pé mo fẹ́ darapọ̀ mọ́ àwọn ẹlẹ́tàn èèyàn, kì í ṣe pé mo fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ẹ̀mí èèyàn ò jọ lójú, tó jẹ́ pé wọ́n máa fẹ̀mí èèyàn, wọ́n máa fi ṣòṣèlú ni. Oríṣiríṣi ẹgbẹ́ lè jáde lónìí ká máa bú Ṣèyí Mákindé pé ìjọba rẹ̀ ọ̀dà, kò ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ lè máa tẹ ìtẹ̀kùtẹ̀ àtòrí social media, àtójú ayé àti ròyìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá à ń bi Ṣèyí Mákindé yìí, mo ń wò pé kí ló dé tá à bí wọ́n before now, torí pé àwọn nǹkan kan máa ń wọ̀kọ̀ sí mi tó dẹ̀ máa ń funny sí mi. Tí mo bá rí àwọn nǹkan kan tí mo bá fẹ́ sọ, màá máa rò ń gbà mí pé ṣé èmi nìkan ni mo rí tí mo fẹ́ sọ yìí ni? Ok, tí ò bá jẹ́ èmi nìkan ni mo rí, why tó jẹ́ èmi nìkan ni mo fẹ́ sọ? Tá a bá sọ ń sìn wá láwa nìkan náà la máa ń sọ gbogbo ẹ o, òun nìkan ló máa ń rí léyìí, òun nìkan ló máa ń rí tọ̀hún. Wọ́n find out pé kì í ṣe pé àwọn yòókù náà ò rí o, bá a kàn ṣe dá wa lójọ́ tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì lè rí kó gbójú kó ní kò nítumọ̀, ṣùgbọ́n àti a bá ti mọ ìtumọ̀ tó ṣeé ṣe kó ní lọ́dọ̀ tiwa, àwa lè kígbe kó nítumọ̀. Ẹlòmíì sì lè mọ̀ kó nítumọ̀, ó yẹ pé àjọmọ̀ àtijọ́ mọ̀ ṣe wọn àbí táwọn náà rí ń bẹ̀, wọn à ní sọ̀rọ̀ wípé ó nítumọ̀. Ẹ má gbàgbé iṣẹ́ tèmi ń ṣe o kó tó di pé mo gbàpò tí pé mo fẹ́ dìbò. Ẹ dẹ̀ má gbàgbé ìdí táwọn tó nífẹ̀ẹ́ mi fi nífẹ̀ẹ́ mi. Ẹ má wà kárìdéwé o. Ẹ bá ti rí mi lórí social media, àwọn tí wọ́n ń ṣòṣèlú gan tí wọ́n ní iléeṣẹ́ epo wọn àti iléeṣẹ́ epo wọn pa o, àwọn tó ní iléeṣẹ́ tí ń hun aṣọ wọn àti iléeṣẹ́ aṣọ wọn pa o, kódà àwọn tó ní iléeṣẹ́ tí ń ṣe búrẹ́dì gan ò tí iléeṣẹ́ búrẹ́dì pa nítorí pé wọ́n fẹ́ ṣòṣèlú. Èmi náà ò ní ti iléeṣẹ́ mi pa, nítorí pé ibi tí ẹ ti rí eyín funfun tó jáde òun, èyí tó wà lókè àtìsàlẹ̀ rẹ̀ ti ṣe ètè òun ní iléeṣẹ́ tèmi. N ò ní ti pa láti wọ́n gbà tó yẹ pé etí mo jẹ́ náà mo jẹ́ láyé mọ̀ mí mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní agbègbè Mọ́níyà tí wọ́n fi òkúta fọ́ orí àwọn èèyàn ní agbègbè náà. Ìgbà míì inú mọ́tò ni màá wà tí màá máa ṣètò lọ. Mo dẹ̀ dúró ti ọ̀rọ̀ náà títí tá a fi mú Sunday. Kódà ẹni tó mú Sunday, I personally went to Akure to bring someone to Ibadan láti arrest Sunday. Ìgbà tó mú Sunday, immediately tó mú Sunday, ọ̀dọ̀ mi ni wọ́n mú Sunday wá. Èmi ni mo direct wọn tí mo dẹ̀ fọmọ kan lé wọn pé ká máa mú Sunday lọ sí Ẹlẹ́yẹlé. Ìyẹn nígbà tí ọlọ́pàá sọ wípé ẹni tó bá rí Sunday mú o, àwọn fún ní 500,000. Ó mú dá Sunday dẹ́lẹ́yẹlé lóòótọ́, ọlọ́pàá dẹ̀ gbowó fún. And that was the end. That was the end of Akinyele's issue that time. So Akinyele killing stops immediately. Sunday was arrested. In fact, bàbá tó ṣe babaláwo Sunday, I met her I met her in the prison. Yes, I do. I do. I met her in the prison. I could remember very well. I spoke with him. He's still in the prison now. Sunday Sabalist is still in the prison now. So, what are you? Ah, sorry, I met him. Sorry, I met him. I met him in Agodi prison. He's still there now. He's still there now. So what are we saying? So Oriyomi Hamzat, this is me. Mi ò nítorí pé ká má sọ pé mò ń sọ̀rọ̀ òṣèlú kí n má sọ̀rọ̀. I will talk on this as well. Mo fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú àwọn tí àwọn ẹni bí tí wọ́n gbẹ̀mí wọn níbi ìkọlù láabi èyí tó wáyé ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ nílé ìwé tó wà ńbẹ̀, níbi tí wọ́n ti kọlù àwọn iléèwé kan, tí wọ́n pa àwọn èèyàn kan, tí wọ́n sì tún jí àwọn èèyàn kan gbé lọ, èyí tí ọ̀gá iléèwé náà àti àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí wọ́n wà níbẹ̀. A tiẹ̀ gbọ́ pé wọn lè sọ pàtó iye àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn ẹni ibi náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ìpínlẹ̀ àlàáfíà. Ó jẹ́ ìpínlẹ̀ tó dùn gbé. Ó jẹ́ ìpínlẹ̀ tí àwọn èèyàn rẹwà. Agbègbè Òkè Ògùn, ó ní apá àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn èèyàn gidi, àwọn olólùfẹ́ àlàáfíà, àwọn èèyàn tí wọn kì í ṣe jàgídíjàgan, níbi tí wọ́n ń gbé, tí ó jẹ́ pé àwọn ni wọ́n ní agbègbè náà. A ti ń gbọ́ àwọn ajínigbé ya wọ̀lú ṣe láabi, ó ti pẹ́ púpọ̀, ṣùgbọ́n kò sí nínú àwòmọ́ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni kò sí nínú àwòmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí jẹ́ nǹkan tí ó bani lẹ́mìí jẹ́ púpọ̀. Ó domi tútù sí ni lẹ́mìí, ó dunni. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa la rí pé wọ́n ń gbìyànjú nípa ètò ààbò. Bákan náà làwọn ọlọ́pàá náà káwọ́ bọ̀tàn nípa ètò ààbò. Àwọn civil defence, àwọn Àmọ̀tẹ́kùn, tó fi mọ́ àwọn ọdẹ tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀, àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní agbègbè náà. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, Oríyọmí Hamzat, mo ti ń kígbe tipẹ́ nípa àwọn ààlà wa àti àwọn igbó tó yí wa po ní agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ó tiẹ̀ wá di pé gbọmọgbọmọ àwọn ajínigbé yìí ó ń pọ̀ ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Kwara wọnú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Òkè Ògùn. Láìpẹ́ yìí la gbọ́ pé àwọn kan ya wọ igbó ọba tí ń bẹ ní agbègbè yìí bákan náà, tí wọ́n sì ṣekú pa àwọn aṣọ́gbó tí wọ́n wà ńbẹ̀. A sì gbọ́ pé látìgbà náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àlékún àwọn elétò ààbò tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú ìjọba, a padà rí pé wọ́n ṣiṣẹ́ láabi náà. Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó. Bó tiẹ̀ jẹ́ pé àkókò òṣèlú la wà yìí, tí ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ń jà fún tíkẹ́ẹ̀tì láti díje dìbò, ìyẹn ò sọ wípé kí àwọn olólùfẹ́ aráàlú má máa jáde o láti máa ṣègbìyànjú bí wọ́n á ṣe rí àwọn tí wọ́n jí gbé, kán sì bu ẹnu àtẹ́lu ìwà burúkú náà, ká sì jọ foríkorí láì wo òṣèlú àbí ẹ̀yà láti rí dájú pé a fòpin sí ìwà burúkú yìí, èyí tí kò bá àṣà tiwa mu lápá ibi tí a wà yìí. Ṣùgbọ́n síbẹ̀ náà, àníṣaláì pé àwọn ọlọ́pàá sí àkíyèsí lórí ìṣẹ̀lẹ̀ ńlá náà àbí àwọn olùtọpinpin ìṣẹ̀lẹ̀, àwọn DSS ọ̀tẹlẹ̀múyẹ́. Nígbà tí a wo àwòrán ibi tí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ti ń ké ìrora, omi bọ́ lójú mi nítorí irú èèyàn tí mo jẹ́. Nígbà tí mo rí arábìnrin náà tó gbé ọmọ pọ̀n, tó dẹ̀ ń sun ẹkún kíkorò ní àhámọ́ àwọn ajínigbé, mo fura pé àwọn ajínigbé náà farabalẹ̀ gbé fóònù sí arábìnrin náà lójú, tí wọ́n sì ń ka sílẹ̀. Lẹ́yìn eléyìí, a mọ̀ bóyá wọ́n ta sọ sí lẹ́yìn gan láti fi ṣe background. A mọ̀ bóyá bí wọ́n ṣe ń record yẹn ló ń jáde live. Tó bá jẹ́ pé wọ́n ti wọnú igbó jù jìnnà, tán ti kó wọn wọnú igbó, ó ṣeé ṣe kí network má wà níbi tí wọ́n ti ń record yẹn. Tí network bá wà wà níbi tí wọ́n ti ń record, ó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n record tán ní ọ̀kan nínú wọn wá sí gbòòrò pẹ̀lú fóònù tí wọ́n fi record, tí wọ́n fi débi tí network wà, tí kinní yẹn fi bọ́ sí afẹ́fẹ́, nítorí pé wọ́n fẹ́ gbowó kan tó tú àwọn ẹni náà sílẹ̀. À ń fi àsìkò yìí rọ ẹ̀yin aráàlú, Tí ẹ bá mọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ ọmọ onílùú tẹ́ ẹ jọ ń gbé, tọ́wọ́ wọn ò mọ́, tí wọ́n ní àṣepọ̀ pẹ̀lú àwọn ajínigbé yìí, nítorí pé bí àmì ilé ọ̀bá mi, olè kì í jà. Àlejò ò lè mọ sàárè afọ́jú tí ọ̀bá lọ́wọ́ onílé nínú. Ẹni tí a bá dẹ̀ sọ fún nìkan ló lè mọ ẹdìyẹ funfun tó bá ti dénú ata. Ó dùn wá púpọ̀ pẹ̀lú bóyá wọ́n wá sígboro àbí wọ́n wá sígboro láti wá ṣe. Ohun tó dá mi lójú ni pé àwọn agbófinró wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n mọ̀ bí wọ́n ṣe lè gbá àwọn àwòrán náà mú, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, tí wọ́n fi mọ ibi tí wọ́n ti fi àwòrán náà ránṣẹ́, tí wọ́n á fi mọ ibi tí àwòrán náà ti jáde gangan. Àìlásọ lọ́rùn pàká àpérò ọmọ eriwo ni o. Kì í ṣe ìjọba ìbílẹ̀ Oríire nìkan nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Àkókò ti tó kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kájígìrì fún ètò ààbò, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dákun, bí wọ́n ṣe ń náwó lórí àwọn ọlọ́pàá, tí wọ́n náwó lórí Àmọ̀tẹ́kùn, kí wọ́n bá wa ró àwọn ọdẹ ìbílẹ̀ tí ń bẹ ní agbègbè náà, kán bá wa ró wọn lágbára gidigidi, nítorí pé ọdẹ ìbílẹ̀ ló mọ inú igbó yẹn tọ̀ dáadáa. Bí àwọn ènìyàn ti bọ́ sínú igbó, wọ́n mọ ibi tó ṣeé ṣe kí wọ́n já sí, wọ́n sì mọ bí wọ́n ṣe lè tọpasẹ̀ wọn. A kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú iṣẹ́, ẹ gúnlẹ̀ ayọ̀. A dẹ̀ kí ẹni tí í ṣe olórí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá àgbà Túnjí Dísù, ẹ jọ wá lójú tọrẹ ṣe dáadáa. Ẹ gbéra, ẹ dẹ̀ wá síjọba ìbílẹ̀ Oríire fún ìṣẹ̀lẹ̀ láabi náà. Lórúkọ Oríyọmí Hamzat àti gbogbo ìgbìmọ̀ mi, a kí yín pé ẹ ṣe gan ni, bẹ́ẹ̀ ni tiyín rí. Nígbà tá à ń kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn, à ń rọ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn elétò ààbò tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àti wá àwọn tí wọ́n gbé náà jáde. Ọlọ́run á fún yín ṣe o, ẹ̀mí tiyín náà ò ní sọnù síbẹ̀ o. Ó dùn wá, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí ju pé àti èmi àti ẹ̀yin àti àwa ká jọ fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò. Ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ ìjọba nìkan o, kì í sì sọ̀rọ̀ tá a ti ọwọ́ òṣèlú bọ̀. Ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ ìjọba nìkan, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ tá a ti ọwọ́ òṣèlú bọ̀. Ojúlalá kan fi sọ́rí. Ọlọ́run ó máa ṣàánú wa o. Àní ríru eléyìí mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tí wọ́n sì wà níbẹ̀, Ọlọ́run á bá wa kó wọn yọ. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.